Introducing the new Onga Ginger, Onion and Garlic Powder Seasoning. Now you can give your fish, chicken and beef the unique taste all in just one sachet. Onga. Onga, Mama's helping hand.
Bẹ́rù bá mọ̀nú ro ni àdúpẹ́. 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 Bàbá ò ṣe. Bàbá ò ṣe. Bẹ́rù bá mọ̀nú ro ni àdúpẹ́. Ó yá èmi dẹ̀ ti rójú rere rẹ̀ o. Èdùmàrè ti ṣẹ́gun fún mi. Èmi dẹ̀ ti rójú rere rẹ̀ o. Èdùmàrè ti gbé mi lékè. Àdúrà tí mo gbà o. Bàbá ti mú wọlé àṣẹ o. Mo sì mọ̀ wípé wàá gbé sí ayọ̀ o. Tèwe tàgbà ẹ wá bá mi yọ̀ o.
Welcome. You are watching Ongacious, the #1 lifestyle magazine show for the whole family. Brought to you by the seasoning of Naija, Onga, Mama's Helping Hand. Welcome back. So, I heard you went to the gym to make flapjacks.
It's plank jack. You said flapjack.
Plank, plank. Oh.
Yes, plank jack. Plank jack.
I was going to ask when you put the gas cooker in the gym, making pancakes. Let's have a look.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. All right, break. Okay, so today we are doing floor jacks. Floor jacks, just like plank, works on your abdominals, your thighs, your shoulders. All right, so we'll take a break for 5 and do our second set. 5, 4, 3, 2, 1, go. 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Catch your breath. 5, 4, 3, 2, 1. Now for viewers at home, you can always start at your own pace. 5, 10, do the best you can. But consistency is key, all right? Now let's go, third set on 5, 4, 3, 2, and 1. Go. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. And that's it for today. Plank jacks, little exercises you can do in the comfort of your house. This one works for your abdominals, your shoulders, your thighs, and a little bit of cardio as well. Thank you. I encourage you to try this at your own time, at your own pace, and with consistency, I promise you get your results. I hope you had fun.
Yes, I can feel my six packs coming up.
Yeah, thank you.
It was fun. Thank you.
Thank you, everybody. We all did well. So see you next episode.
Stop looking like that. It wasn't that difficult.
Hmm?
No.
You couldn't get up for like 10 seconds when you were done.
And we're resting, we're stretching the muscles now.
So it worked your abdominal muscles, you said?
Yes, yes. If you're doing it properly, you should work out your abdominals and your thighs. And of course, you're putting weight on your arms, so your upper arms as well have a good workout.
What does it work out really?
So it works out mainly your core, your abdominal muscles. It's very good for, like what we spoke about, the abdominals, your six packs and all that.
Thank you for that.
Yeah. Plank jacks, not flap jack.
Flapjacks. Maybe that's what we're making in the Ongacious kitchen today.
Everything food. That would be nice, but I doubt it.
Flapjacks.
No, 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 no.
While I try to convince Folake that we should make some pancakes in the kitchen, we will be right back.
Introducing the new Onga Ginger, Onion and Garlic Powder Seasoning. Now you can give your fish, chicken and beef the unique taste all in just one sachet. Onga, Mama's helping hand.
Welcome back to Ongacious. Today on our Health Focus, we're going to be talking about female infertility. And we have a gynecologist who is going to be talking to us and educating us about this particular condition. Her name is Dr. Jumoke Ogunro, and she's on the line. Hello, Dr. Jumoke. How are you doing today?
Good day. It's a delight to come on board again.
All right, so what is infertility?
Infertility is the inability of a couple to achieve pregnancy after a year of having regular unprotected sexual intercourse.
Okay, and what are the causes of infertility in women?
Causes of infertility in women are numerous, but we can break them down to different segments. Infertility can result from problems when the woman has problems with ovulation, that is releasing of the egg. So conditions like polycystic ovarian syndrome, stress, excessive weight loss, excessive weight gain, also anything that can affect the womb can cause infertility in a woman. For instance, when you have multiple fibroids within the cavity of the womb, this can actually affect fertility. It could affect the ability of the woman to conceive, or it could result in recurrent miscarriages. Also, the presence of scar tissue within the lining of the womb, that's within the cavity of the womb, can also affect the woman's fertility. Also, previous surgeries, because previous surgeries tend to cause scarring and it can distort the anatomy of the female reproductive organs. This can also affect the fertility in women.
Is this hereditary?
Yes, it can be hereditary because some people have conditions that are known to be hereditary. Things like endometriosis, that is the presence of the lining tissue, lining of the womb in other areas outside the womb can be hereditary. Also, conditions like polycystic ovarian syndrome can also be hereditary. Just to mention a few, there are also some genetic abnormalities or chromosomal defects that can be passed from parents to the child. So it can be hereditary in certain cases.
So how can this be prevented?
Prevention, number one, you can prevent the age-related one by not delaying conception for too long. It's better when it's done before the age of 35. However, this is not to say people over 35 cannot conceive. Also, it's also good to prevent sexually transmitted diseases. And if for any reason you have sexually transmitted diseases, it's better for you to be properly treated with adequate antibiotics. You see your doctor, don't use over-the-counter treatment. It's good to exercise, not to prevent excessive weight gain, excessive weight loss, healthy living.
All this can also help in improving fertility.
Thank you so much, Dr.
Thank you again.
Jumoke.
All the best.
So this PCOS, that's what it's called now, polycystic.
Yes, PCOS.
Yes. Is it very, very common in...
Well, it's not very common, but it's quite common. And I think the studies are showing that it's on the rise. Not sure exactly why, but we have a lot more people having PCOS as one of the causes of infertility in our environment.
Is it targeted at a particular age or?
No, not necessarily. It can occur at any age. Usually when it's picked up early, then you begin to counsel the person maybe when they're in their teens, because some people begin to have the manifestations in their teen years. Usually the first sign of PCOS is irregular menses. So the menstrual cycle doesn't come at the time it's supposed to come. And then other signs may be a lot of facial hair in women, what we call hirsutism. It's normal for women to have a little bit of facial hair here and there, but when it's quite excessive, it could be a sign of, it could be accompanied with the polycystic ovary syndrome. And sometimes a woman has a very deep voice, like a man, so her voice is really deep, then it may also be one of the pointers to that. Though there are some people that have all these symptoms and don't have PCOS, but most people who have PCOS have one or more of these other characteristics. So if it's something that's discovered early, it's better because then it can be treated early and managed.
So when should you get tested? When you're ready to start a family, before, when you notice?
There's still a controversy about, some people are saying it should be necessary that before you get married, it's better to know your fertility status and give your proposed spouse the option of continuing with that, just like with HIV and other chronic diseases.
And the sickle cell.
Other people believe it's not necessary. Where there's love, whatever happens, you should be able to work towards it together. So there's a controversy about that.
Well, thank you so much for enlightening us further.
No problem.
Ongacious will be right back.
Introducing the new Onga Ginger, Onion and Garlic Powder Seasoning. Now you can give your fish, chicken and beef the unique taste all in just one sachet. Onga. Onga, Mama's helping hand.
Welcome back. If you're just tuning in, you're watching Ongacious. It's time for our favorite part of the show where we get to meet our guest chef. You're welcome, Tosin. Tosin is our chef for today.
Thank you, ma'am.
She looks lovely, by the way, doesn't she?
Indeed.
A round of applause for our guest. We are always happy to see our guest chef because it means that food is coming and we are foodies, unashamedly, unapologetically foodies. Yes, so we hope that you will not fall our hand today.
I won't.
Oh, very nice. Correct, correct.
Tell us a little more about yourself, please.
My name is Tosin Jayola.
There you go.
I'm a graduate of Kwara State Technology, a dental technician.
Okay. You're a dental technician. How did you find a love for food?
Food is my hobby, and I work in hotels.
Oh. So I hope you can find your way around the Ongacious kitchen.
Yes.
Because the thing is, you will be cooking for a celebrity, and at the end of the day, when you're inside that kitchen, we're going to step away and let you do half of the work.
No problem.
No problem.
Yes.
On that note, please, ladies and gentlemen, join us in welcoming our celebrity of the week.
Tó ló gèlè odò bí kámọ̀wé kámọ̀wé òun sóhun ló yẹ ní. Fìlà odò bí kámọ̀ọ́dé kámọ̀ọ́dé òun sóhun ló yẹ ní. Ìyìn yẹ ọ́ o, bàbá ta ló sọ pé kò yẹ? Àwọn dà, bàbá ta ló sọ pé kò yẹ? Ìgẹ̀gẹ̀ Tó bá ṣojú lójú wọn, kápá jíkí fún wọn. Nítorí lẹ́nu gẹ́gẹ́lẹ́. Nítorí lẹ́nu gẹ́gẹ́lẹ́. Nítorí lẹ́nu gẹ́gẹ́lẹ́. Èmi náà á jẹ́ fìlà mi sọ́tòló. Èmi náà á jẹ́ fìlà mi sọ́tòló. Onígèlè yìí. Ẹ jọ̀ọ́ mà. Onífìlà yìí. Ẹ jọ̀ọ́ sà. Onífìlà yìí. Ẹ jọ̀ọ́ sà. Kí ló dé? Skẹ́tẹ́lẹ́. Skótóló. Skẹ́tẹ́lẹ́. Skótóló. Onífìlà yìí. Skẹ́tẹ́lẹ́. Ẹ jọ̀ọ́ sà. Skẹ́tẹ́lẹ́. Skótóló. Skẹ́tẹ́lẹ́. Skótóló.
Wow. That was really nice. Very energetic, sir.
Very energetic.
Ẹ káàbọ̀, sir.
Ẹ káàbọ̀ sir.
Ẹ kú ilé o.
Yes, sir. Inú mi dùn láti rí yín, sir.
Yes, sir.
Ẹ ṣeun.
Yes, sir.
We are very honored to meet you, sir, and to have you on our show in our midst today.
Thank you.
Okay, may we know more about you?
I'm Chief Akinlade Ojo, popularly known as General Erugale Ọba Yorùbá Ẹgbẹ́.
Okay. General Erugale.
Yes.
Wow. I learned that you are a stellar OAP and musician, very well known in your state.
A broadcaster all over, not in my state only, all over the world.
Wow. Oh, wow.
From here to US.
Wow. Amazing.
So our Ongacious research team went somewhere. If you'd like to have a look at that screen, please.
Okay.
Ado Ekiti is a city in the southwest Nigeria, the state capital and headquarters of Ekiti State, with a population of about 308,621. The people are mainly of the Ekiti sub-ethnic group of the Yorubas. It lies at the intersection of roads from Akure, Ilawe, Ilesha, Ila, and Ikare. Ado Ekiti serves as a great tourist site because of its great architectural masterpiece that tells stories of the past. The Fajuyi Memorial Park, a recreational spot to perpetuate the memory of Governor Colonel Adekunle Fajuyi, also serves a tourism purpose. The Okuta Gbokuta Lori is a rock that adorns the town.
There is one thing about Ado Ekiti that culture makes it different. And there is one thing we have in Ado Ekiti, we call it Okuta Gbokuta Lori. It's a nature on its own.
The people of Ado Ekiti are knowledge seekers and education lovers. It has 5 tertiary institutions, which are Ekiti State University, Ado Ekiti, Afe Babalola University, the Federal Polytechnic, and Crown Polytechnic, Ado Ekiti. Amongst the numerous festivals celebrated in Ado Ekiti, the Udi Iroko Annual Festival is the one that brings citizens both at home and in the diaspora together.
Udiroko Festival, where all ships in Ado Ekiti we go and pay homage to the king. The name of the king is Ewi of Ado Ekiti, Oba Aladesanmi Adejuyigbe.
The festival name is derived from the venue of the festival, which takes place under the big Iroko tree in the Ewis Palace. Other festivals are Ogun Festival and the Otado Festival. Farming and trading is their major occupation in the town, with farm produce like yams, cassava, grains, tobacco, cotton, kola nut, oil palm, and brown cocoyam. The people of Ado Ekiti take great relish in pounded yam, which can be eaten with their favorite soups like eforiro, which is vegetable soup, and orunla, dried okra soup.
And the yam normally is with efo, and some people will like it with orola, which is ila. The language is just too sweet in Yoruba land. Like you have something like Okun Oyin káàárọ̀ o, Ṣàlàáfíà ní í ṣe.
Welcome to Ado Ekiti, the land of the sweet language.
So that's home, sir.
Yes.
How did that make you feel?
I feel at home.
At home.
Yes.
Did we cover everything we needed to cover concerning Ado Ekiti and the festivals?
Yes. Mm-hmm. Mm-hmm.
The masquerades were so well dressed, I thought.
Very colorful.
Yes.
Yes. So could we know a little more about you now?
Well, I'm a broadcaster, a presenter of Ekiti program on Radio Lagos for donkey years and many other stations. Beside that, I'm a singer and also I'm an artist. I make theater, drama, and also.
It's multi-talented.
Yes, indeed.
So our lovely Tosin is here to cook for you.
Okay.
And if you allow, we will join you to eat that food.
Together?
Yes, sir.
Okay. Let's wait and see.
But you will help us to cook the food, sir. Is that all right?
No problem.
So we will go on a break while we get you situated in the kitchen.
All right.
Ongacious will be right back.
Okay.
Ṣé ti ready Ongacious? Ongacious.
Hello, Nigeria. Welcome to Gombe State. Just like Kano, Kaduna, Katsina, and Sokoto, this city answers Gombe as a capital. This beautiful city was created from the old Bauchi State and it prides itself as a base of the 14 Gombe Emirates. Nothing compares to the detail of nature out here in Gombe. Little wonder it is also known as the jewel in the savannah. The Ongacious Traders Cooking Competition continues here, and traders representing new markets, old markets, Tofa markets, and Pantami markets just can't wait to show off their cooking skills. The kitchen is set, the battle line is drawn. Gombe, are you ready? My name is Bukomi Okewumi, and it's about to be an Ongacious food experience.
Ṣé ti ready Ongacious? Ongacious. Ṣé ti ready Ongacious? Kí ló mì gbòòrò? Onga.
Na uku, ina sai da Onga mahaɗin abinci kenan.
I buy Onga and I get rifle ticket. Then during the rifle draw, and I saw my name, then call my number, said that I'm the one that my name came out of the rifle.
Gaskiya na ji farin ciki sosai domin da na zamanto ɗaya daga cikin wa'anda suka zamanto za su yi attending wannan occasion wanda yake na musamman, wadda aka shirya shi na kwastomomi na musamman.
When I go, I'm the one I will pray to God, inshallah. I'm the one that will come to one first person by the grace of God.
Ṣé ti ready Ongacious? Ongacious. Ṣé ti ready Ongacious? Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì. Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì. Okay, Ongacious. Ongacious. Onga. Ongacious. Ṣé ti ready Ongacious? Onga. Oya Ongacious.
You told us that beside Onga powder, you need the Onga cube, the one you call Dunkuli. We listened to you. We came out with the Onga cube, and the result has been fantastic. Thank you very much for what you've done. Can you please clap for yourself?
Ṣé ti ready Ongacious? Ongacious. Ṣé ti ready Ongacious? Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì. Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì.
Mommy, do like this.
Ongacious.
Do like this.
Ongacious.
Onga. Ongacious. Ṣé ti ready Ongacious? Onga. Oya Ongacious. Ongacious. Onga. Ongacious. Ongacious. Onga. Ongacious. Onga. Olùrànlọ́wọ́ àwọn màmá.
Ṣé ti ready Ongacious? Ongacious. Ṣé ti ready Ongacious? Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì. Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì.
Ongacious. Wetin I wan cook na miyan taushe da kabewa.
Correct.
Thank you. We go follow enter inside kitchen.
Miyan taushe da kabewa za ku dafa.
All right.
Kuma da me?
We go follow enter inside kitchen with semo.
Da semovita.
Ongacious. Onga.
Lọ́wọ́ àwọn màmá. Onga. Onga. Ṣé ti ready Ongacious? Ongacious. Ṣé ti ready Ongacious? Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì. Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì. Okay, Ongacious. Ongacious. Ṣé ti ready Ongacious? Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì. Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò títì.
Position.
Ongacious. Ongacious. Onga. Ongacious. Ṣé ti ready Ongacious?
9 points, best position.
First position.
Tumpre.
Ṣé ti ready Ongacious? Ongacious.
And we actually checked to be sure if they know their product, and we noticed they actually know their products well. There's actually a particular market that forgot to carry their oil. That's the Tumfree market, forgot to carry their oil. But the most amazing part is it actually tastes better than those that has their oil with them.
Ina ce musu na gode, Allah ya dada buda musu hanya.
Thank God for ONGA people for giving me a cooker. Ah, it's not easy. Thank God. May God bless them.
Welcome back to Ongacious. As you can see, we are right now in the Ongacious kitchen with our beautiful guest chef Tosin and our wonderful guest celebrity, Chief Akinlade, also known as Erugale.
Erugale.
So we are about to make a local delicacy from Ekiti, and it's called Isapa.
Ishapa.
Did I pronounce it properly?
Yes, Isapa.
Yes.
Isapa. So can you take us through the ingredients, dear Tosin?
These are fresh pepper.
Okay.
This is Isapa, Isapa leaf.
Okay, that's the actual Isapa.
Yes, this is Isapa.
Does it grow on a tree or what?
It's like okra.
It's picked off a plant.
Yes.
Okay.
And this is our egusi. And this is our pomo. This is our beef. And these are our local beans.
Or iru.
Iru from Ekiti.
Okay.
And these are our smoked fish.
Fish.
And this is onions too. And this is our dry catfish.
Catfish.
And this is our onga cube.
Okay. Are we using any oil?
Yes. And this is our palm oil.
Nice. So we're ready. We start by washing our hands, and then we can start making this epelesa.
Okay.
Àwa mà nìyẹn o.
Ṣé máa ń dáná náà àbí ẹ máa ń wá sí kitchen gbà mí? Àbẹ́ kì í.
Ah, a máa ń dáná, mo máa ń dáná, especially iyán oko. Agúnyánjẹ lóko, a máa ń gúnyánjẹ lóko.
Ẹ dẹ̀ fẹ́ fọ́ jẹ àbí?
Ẹ̀fọ́ náà làwọn àbí sápá gan, sápá toro mọ́yán.
Ìṣápá.
Ìṣápá ọbẹ̀ ni.
Ó máa ń toro mọ́yán. Ó bá mú kèlè gbé sápá bẹ́ẹ̀, gbìnrín la lọ ẹni ìdìbò tó wẹ́ran.
Oh, wow. A fẹ́ fọwọ́.
I need the blender.
Okay, a fẹ́ fọwọ́. So what's the first step? Kí la máa kọ́kọ́ ṣe?
Kan tá a máa kọ́kọ́ ṣe ń sìn ni, a máa kọ́kọ́ ṣe ata wa sílẹ̀ àti àlùbọ́sà.
Okay. Okay.
Gbogbo ẹ̀ máa wà nílẹ̀, a dẹ̀ máa bọ ẹran wa.
Okay. Ẹ̀mí, so kí lẹ fẹ́ kí n bá yín ṣe ń sìn?
Ẹ kàn bá gbómi kaná fún dry fish yẹn.
Anything you need me to do?
So ká fi soak ẹ̀.
Okay. So a máa bọ ẹja yẹn náà. A kàn máa fi sínú.
No, àbọ̀ ajá, a máa kàn fi sínú omi gbígbóná so ló máa soft.
Okay. Okay. No problem.
Alright.
So.
Ṣé nǹkan yọ ọ̀ràn alẹ́ tí ìyan eré àtijọ́ kan máa ń ṣe kèèyàn ayé ti gbàgbé ṣe tún gbé ọ̀ràn alẹ́ tí ká tún rántí ẹ sí.
Eré àtijọ́ kẹráyé kàn ń ṣe láyé àtijọ́.
Láyé àtijọ́.
Ó mà ṣe láyé o. Láyé àtijọ́ ní kojú tì lórógbó. Oríṣiríṣi eré la máa ń ṣe. Eré mọdé, eré oríṣiríṣi ní à. Láyé ògbẹ́ ẹni. Láyé àtijọ́ ló gbẹ ẹni kà á ti lé primary school.
Bẹ́ẹ̀ni.
Bọ́bá aeroplane bá ní fò lójú òfurufú kàrí kó fò lọ kó fò lọ àti ké sí rárá jọ.
Olórin kàí kọ́ ló gbọ́ ẹ̀dì ṣé kí mi rán ilé tí ló gbọ́ ẹ̀ náà ní kí mi tó rán ilé tí ògbẹ̀là bọ́sọ̀dé ee àyànná òjò yà rẹ ọ̀rọ̀ pílẹ̀nì o ògbẹ̀là dún ẹ̀rọ pílẹ̀nì tó mi lọ ẹ̀kọ́ méjì tó fún mi.
Ìran mi létí. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé.
A ti gbàgbé, sir.
Mo ré mọ̀ lágége, ajáwẹ̀kú oró sọ, ó pọ̀ báàgì. Ṣé kí n tún ra ilé tí? Ọ̀dà bàbá dáwọ́ mo wá bẹ̀bẹ̀. Bàbá dáwọ́ mo wá bẹ̀bẹ̀. Òkùnkùn tó ṣe fún mi lẹ́rẹ̀kan. Ó ní màmá fọwọ́ kanú.
But àlùbọ́sà yẹn, there's some onions there.
Tó ní màmá fẹsẹ̀ kanú. Gbòǹgbò ló yẹ sẹ̀mí gẹ̀rẹ́. Mo bójú wo lẹ̀ fọ́nfánú. Mo bójú wo kù orí tani. Babaláwo mo wá bẹ̀bẹ̀.
For those who don't understand Yoruba, he just took us back to our childhood in primary school when we used to learn so many things in Yoruba. And that culture, it's good that we still have people who remember those things. So she's put the meat on the fire, right?
Yes.
And we're adding our onions. Okay, that's nice. Here, the water for the fish is already boiled.
Yes, ma'am.
So just tell us what you need us to do with that. All right.
You will pour the hot water on the fish so that it will be soft.
On the fish. Okay. So it can be soft. All right, let me get a bowl so that I can put the fish.
Ẹ jàre Tósìn àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Mọ́ṣáì ó lẹ̀ mi ó lẹ̀ mọ́ tẹ̀lé sapá jàre kàródó iyán ra alága ibẹ̀ wà bá jiyàn ẹ̀.
I junior.
Torí agbúdọ̀ ọbẹ̀ agbúdọ̀ mú jiyàn o.
Yes, they're asking bóyá iyán la máa fi jẹ àbí.
So, yes.
There's no other thing that we can use to eat this. Àfi iyán.
Àfihàn.
Bẹ́ẹ̀ni, sir. Okay. Okay, now you've added our onga spice, the chicken, right?
Yes.
So what next do we need to do for the meat?
I need a spoon to turn the meat on the fire.
You need a spoon? Okay, I get you a spoon. Would you like wooden or this?
Yeah, the wood is okay.
Okay, there you go. And then the next thing, our water is boiled already.
Yes.
All right. Can I switch off the water? It doesn't have to be too hot, right? The water?
Yes, it's okay like that.
Okay. So I'm a fi ṣe ẹja yẹn, àbí?
Then, a máa dà lé lórí.
Okay.
Ẹ gbé sínú bowl kẹ́ wá domi lé lórí.
It's in a bowl, okay. So which one are we doing first? This or this?
This.
Okay, so get it. Okay, so I'm pouring the hot water onto the fish now. Okay. That's done.
Let the water cover the fish.
Okay. Careful, your hand is hot.
It's okay.
That's okay. All right, so leave it there for how long?
Like 3 minutes or 2 minutes.
Okay.
It's okay.
Right, excuse me. So how do you get it to this stage? You peel it, you put it in water, or
Now I boil it first with salt.
boil it with salt.
So after boiling, you now put it inside cold water.
Okay, and then that's when it's ready.
Yes.
All right, so what's our next step? We have our meat boiling, we have our fish in hot water. What are we to do next?
I have to wash this.
Okay, so next step is to wash the Isapa.
Yes.
All right, here you are, you have a bowl and there's a sieve over there. You can use to wash that. There you go. So, sir, I want to know a little bit more about you, how you got into broadcasting, báwo lẹ ṣe bẹ̀rẹ̀.
From an early age láti máa ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe ń sìn.
Tó láti máa ṣiṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ tí mò ń ṣe ń sẹ̀, mo ti bẹ̀rẹ̀ láti kékeré, láti gbàtà tó wà ní secondary school.
Yes, sir. Mm-hmm.
Torí ní school wa kò sí nǹkan tá a kì í ṣe ń bẹ̀.
Wow.
À ń ṣe bread, à ń ṣe gbogbo ẹ̀, ìwọ tó lè kọrin, ìwọ tó lẹ́bùn, gbogbo ẹ̀.
Eh?
So ibẹ̀ làwa ti jogún ká kéwì, ká ṣe tíátà, ká ṣe kinní kan.
Ìyẹn dáa gan.
Ńgbà tó dẹ̀ yá náà, ó di nǹkan tí a develop títí di èní.
Wow. That's nice.
So
So àwọn eré wo lẹ ti ṣe? Ṣe máa ń ṣe àwọn eré? Stage play.
stage play ńgbà yẹn lọ́hùn-ún, lára àwọn eré tá a bá wọn ṣe ńgbà yẹn, a bá wọn ṣe Ìbàǹtẹ́ Àwo. Eré kan náà wà tá a pè ní Ajá Dúdú, a bá wọn ṣe. Lẹ́yìn èyí ní Igbó Olódùmarè tí bàbá wa Jimoh Aliu tí wọ́n ṣe, àkópa nú ẹ̀ kó tó di pé a wá padà sí di sọ̀rọ̀sọ̀rọ̀.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Kó tó di pé a wá
Sọ̀rọ̀ sọ̀rọ̀. That's broadcasting, radio.
a wá yan èdè Èkìtì láàyò láti máa sọ, láti máa jẹ́ kí gbogbo èèyàn kan nífẹ̀ẹ́ sí.
Okay. So, okay.
A dẹ̀ ti ṣe sọ ní Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkó.
Èkó.
Then a dẹ̀ ti ṣe náà tá a gbéra láti bí lọ sí òkè òkun, tá a lọ sí bí nine country, yes, for 6 months ní US.
Wow. For 6 months.
So èdè Èkìtì náà la sọ ní gbogbo àwọn ibi tá a lọ sí yẹn.
Ìyẹn dẹ̀ dáa gan-an. Ó dáa. All right, so we are still in the kitchen trying to make our Isapa, and Tosin is very busy washing it.
Yes, sir.
Okay, so is it very dirty? You have to wash it very thoroughly before cooking.
No, because of the stone.
Okay, there are sometimes stones in it.
Yes.
But is this something tá lè ríra l'Ékòó báyìí? Tá bá fẹ́ try ẹ̀?
Ó wà lẹ́kọ̀ọ́, kò sí kílà kì í rírà lẹ́kọ̀ọ́.
Okay, let's go into our audience and find out where Umi is. Hi, Umi. How are you doing?
Being thoroughly entertained. How's it going in the kitchen?
It's going well. I'm having fun and I'm learning Ekiti by force and by fire today.
We were all singing along with you.
Oh, yes.
I hope he starts another song soon or he tells a story. I'm sure he'll be able to tell a really short one very soon.
Yes, of course.
So there are members of the audience that have a couple of questions for our chief.
Right.
Let's start from over here.
If you want, you can read it.
Being an high chief, how do you manage being a presenter and a musician?
I think before anything, if you don't have a good work, you cannot be a good high chief. I think you get me. When you are an Oba or anything without work, it's meaningless. That is what I can just say about it.
And our last question.
Ẹ jọ̀ọ́ sà, à ń gbọ́ káàkiri pé ẹ̀ ń kò sí oríkì ìlú tẹ̀ lè kì pé nípa èdè Èkìtì pé ẹ dá nínú ẹ̀ gan. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ bí ìlú bí Ìṣẹ̀, ǹjẹ́ tí ẹ mọ oríkì Ìṣẹ̀?
Right?
Ẹ ṣe púpọ̀. Ìṣẹ̀ Èkìtì, ugbó kan lò sí sí kan sí ìdòsẹ̀, òun náà pẹ̀lú gbọ́ àjẹ́. Àdàbàlù kò sí níbà lórí igi lọ́jà ọ̀sẹ̀ hàn kí ṣùgbọ́n ọdẹjọ́. Onímọ̀ títa lébẹ̀ ó tó gún ìbọn, àrìmọ̀ títa lébẹ̀ ó tòjì ọfà. Ìgbógbó kùkùrù náà múra ní sódò ọjà, kàdàbàlù kó ṣe bẹ́ẹ̀ kó fò lọ kókókó. Ìṣẹ̀ nìyẹn.
Wow.
Just say it on the radio. So what we're doing the egusi now, Umi?
So I want to mix it now with water.
Okay, so we've done our fish, we've cut up our pomo so far. So now you want to mix the egusi with some water.
Yes.
Okay. Is this fish okay? I should do everything?
You know what I was wondering, Folake?
It's okay.
All right. Yes?
He's done it for places and he's standing in a community on its own, the Ongacious Studio. Don't we deserve one?
Yeah. We should have our own special Oriki.
Oriki, yes. Yes.
Ongacious Oriki. That's what my dear co-host is saying.
Indeed.
Ẹ sí wàhálà.
Ṣé lè bá wa ṣe?
Ẹ àṣe.
Okay.
Kò ń jẹ́ bá ti délẹ̀ tán, àṣe kò bá ti tán o.
Yeah. So he says, after Eating the food.
Yes, I heard him.
So hopefully the food is tasty enough to give us a very nice oriki.
Oríkì Ongacious ajáde.
As long as there's Onga in the food, you know.
It will be fine. I am not worried at all.
Okay.
So what's the next step that we need to take?
So I'm going to add the crayfish with it to mix it together.
You need some crayfish to mix with the egusi.
Yes.
Okay, let me get crayfish for you.
Yes.
So we've pretty much sorted out all our ingredients now. Okay, you have a spoon. Can I help you with the crayfish?
Yes.
How many spoons do you want?
1.5 is okay.
1.5. Why not two? Why 1.5?
There you come.
Okay, I follow your orders. 1.5. Go. We have our pepper. Pepper is done. The pomo is done as well.
Àjẹ́.
All right, so here we are. Okay, so I think we're ready to go.
Yes, ma'am.
Do you want fire on that or?
Yes, put fire on that.
Okay. We are ready to start.
You know, I'm still asking for an Oriki. He won't do for Onga. He hasn't done for the whole of Nigeria. And he claims that he knows Oriki of everywhere. What about Lagos State?
Sir, wọ́n ní oríkì Èkó.
So,
Ah.
Bóyá ẹ mọ̀ yẹn.
Oríkì Èkó.
Yes.
Bẹ́ẹ̀ ni, sir.
Ah. Èkó àkété òlú ọgbọ́n arúmisá lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ọmọ asádẹ́dẹ́ wọnú adé. Ọmọ ká fọwọ́wẹ̀ ká fàjẹ̀wà ká fi gèdègèdè ọkọ̀ ká mú wakọ̀ délé ìṣẹ́rí. Ẹ̀ pàtẹ́ kò ní àyẹn.
Wow. This is amazing. Do you have recording, sir? Ṣé máa ń record ara yín pé?
Mo ṣàwé rẹ́kọ̀dù koríkì kété òlú yà.
Bẹ́ẹ̀ sir.
Mo ṣe àwé rẹ́kọ̀dù. Ọkàn á pé lọ́mọ Èkìtì ní Jésù. Ọmọ Èkìtì ní Jésù.
Bẹ́ẹ̀ sir.
Jésù olùgbàlà.
Jésù Olùgbàlà. Bẹ́ẹ̀ sir.
Ọmọ Èkìtì ní Jésù. Kí n jẹ́ kẹ́ dá mọ̀. Ó dáa. Ìgbà tí ọyẹ́ mú, àsìkò ọyẹ́, tí òtútù ọyẹ́ wà ń ta, ìgbà yẹn ni wọ́n bí Jésù. Ìlú tórúkọ rẹ̀ ń jẹ́ Ọyẹ́ wà níbo? Ó wà lẹ́kìtì. Nígbà tí Jésù ń bọ̀ nílé ayé, ọ̀nà bo ló gbà wálé ayé o? Ọ̀nà àrà, ọ̀nà àrà, àrà Èkìtì wà lẹ́kìtì wa. Ibi tá a ti ń yin Jésù, tá a ti ń yin Jésù lógo, ibẹ̀ là ń pè ní Ìyìn Èkìtì. Mi ìgbọ́kàn sọ pé Ọlọ́run Èkó, Ọlọ́run Àbújá, Ọlọ́run Ìbàdàn, àfọlọ́run alààyè, ẹ̀fọ̀n alààyè tún nìyẹn o. Ó ní wọ́n gbá ìṣàn omi jọ, ìṣàn omi ó dàbí Èkìtì kan. Ìlú Èkìtì mà ní ìṣàn wà o. Ṣe rí bẹ́ẹ̀ yẹn pé dájúdájú ọmọ Èkìtì ni Jésù.
Wow. I don't think anybody can argue with that, so we won't even try. We just accept it. But right now, we're beginning to put our soup together, and we're having the egusi go into the hot palm oil, isn't it?
yes.
So she's adding it gradually into the palm oil. So our meat is pretty much done, and we have all our ingredients. So how long do you leave that to simmer for?
Like 2 minutes or 3 minutes.
2 or 3 minutes.
So after this, now it's pepper.
Jàre,
Okay, let me get the pepper.
ṣé ọ̀ǹgà ní ti lébẹ̀ àyín?
Ẹ ti sí níbẹ̀, ṣe mọ̀wé nílẹ̀ sórun rẹ̀ jáde.
Torí mo fẹ́ gbó irun rẹ̀ kí a kò fínrín ní mú mi gbóró.
A fẹ́ kẹ́ ẹ kọrin fún wa nísìnyí. Ṣé mọ̀ pé a ní band níbí báyìí?
Orú orin kọ sáyẹn. Ẹ o.
Àwọn olórin wọ́n lè play anything tẹ́ bá fẹ́.
Kémi yá kọrin níbẹ̀ ni. Àbí ṣe bí ni màá ti kọ́?
Ẹ lè lọ síbẹ̀, ẹ lè lọ kọ́ níbẹ̀ sà.
Ọ̀dà. Yéè.
Ẹ jẹ́ á sáré ṣe gbogbo eléyìí tán, a máa wá bá yín jó níbẹ̀.
Ẹ bá mi jó.
Yes, sir.
Ọ̀dà o.
Ẹ ò mo kí kẹtẹrin jágbajàgba o. Ẹ ò mo kí olúlé mòde kí olójó bá o. Ọ̀gá ni mo fẹ́ mú jíjẹ́ òní òhe. Ọdún bá ti á jẹ yẹn ọ̀gá kẹ́nà rẹ̀ sókè kéjé mi rí. Ọdún bá ti fẹ́ jọbẹ̀ ìsápá kàmọ́ǹgà sí kẹ́nà rẹ̀ sókè kéjé mi rí.
Ọ̀ní bá ti akẹ́ ò lọ́bẹ̀ kan ṣe ní kéje mi rí. Ọ̀ní bá ti ajiyàn kan mọ́ gàṣẹ́ ọbẹ̀ rẹ̀ kéje mi rí. Lágbára Elédùmarè kẹtẹrà láṣoríire o èrò.
Àmín.
Mọ̀mọ́ ajẹ́ máa jẹ máa jẹ. Ọ̀ǹgà ni màá mú ṣe bẹ̀ o. Máa jẹ.
Ẹ máa jẹ máa jẹ.
Ọ̀ǹgà ni màá mú ṣe bẹ̀ o.
Amúṣebẹ̀ o.
Kó wàá mú ṣe bẹ̀ àǹtí o, kó wàá mú ṣe bẹ̀ o.
Ọ̀gá ni màá múṣebẹ̀ o.
Ọ̀ǹgà ni màá mú ṣe bẹ̀ láò màá mú ṣe bẹ̀ fọ́ o.
Máa jẹ máa jẹ. Ọ̀gá ni màá múṣebẹ̀ o.
Bàbá tí yóò jọ ń gà jẹ́ mi mòrújó rẹ̀ àwé.
Máa jẹ máa jẹ. Ọ̀gá ni màá múṣebẹ̀ o.
Ọ̀ǹgà la àmúṣe bẹ̀ kọ́ wa kọ́ àmúṣe bẹ̀ rẹ̀ o.
Máa jẹ máa jẹ. Ọ̀gá ni màá múṣebẹ̀ o.
Máa jẹ máa jẹ ọ̀ǹgà ni màá múṣe bẹ̀ o.
Máa jẹ máa jẹ. Ọ̀gá ni màá múṣebẹ̀ o.
Ọmọ ìyájọ́ ọmọ níyẹn ni lákùrùbù tutù.
Yẹni màá jò ọmọ níyẹni.
Lákùrùbù tutù o.
Ọmọ àjò ọmọ níyẹni.
Lákùrùbù tutù.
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 Ọmọ àjò ọmọ níyẹni.
Olórí òkè méjì mọ̀pàdé lùwà òkè àwọn olórí òkè méjì mọ̀pàdé lùwà òkè àwọn àjò gbọ̀rà rè òkè lórí òkè méjì mọ̀pàdé lùwà o àwọn àjò gbọ̀rà.
Òkè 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 òkè
Lọ́kọ̀ọ̀kan èlò lọ́kọ̀ọ̀kan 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 inú bí ní èjì bí èjì ẹ̀ta tapá ẹ̀rin wọ̀rọ̀kọ́ lọ́kọ̀ọ̀kan o lọ́kọ̀ọ̀kan o lọ́kọ̀ọ̀kan o ọba jùbọ́lá jó gbọ̀mí rè lùwà oge àwọn ọ̀nà
òkè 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 òkè
lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan o lọ́kọ̀ọ̀kan o elélo jẹ́ lọ o elélo jẹ́ lọ elélo jẹ́ lọ elélo jẹ́ lọ o alápatà ọdún alábẹ̀bẹ̀ oṣù ṣe ní mọ̀ tó wọ́ o ṣé mo bá jẹ́ lọ o èló ya ìbọn èló ya ìbọn èló ya ìbọn lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan o àgàjà lọ ṣé níṣòwò wọ́ o bàbá jẹ́ lọ o èrò ya ìbọn èrò ya ìbọn èrò ya ìbọn elélo jẹ́ lọ elélo jẹ́ lọ o ya ìbọn èlò.
òkè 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 elo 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 eke elo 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 elo.
Ní káàbọ̀.
Yes.
Ẹ káàbọ̀ sà.
Yes.
Ṣáàlà ni.
Àlàáfíà ni o. Nígbà bá dé.
Ó kú ká sì jàṣà pàṣípà ní kí oúnjẹ sì jiná.
Yes.
Ká sì ẹ jẹ́.
Àti fẹ́ẹ̀ ṣe tán báyìí sìn. So we've added all the ingredients except the Isapa, right?
Ìṣàpá. Kí ìdí kan fi máa ń pè ní Yorùbá ẹ̀.
Ọba Yorùbá Ẹgbẹ́. Ọba Yorùbá Ẹgbẹ́ ọ̀dà ká sọ Yorùbá. Ṣe rí Èkìtì bóyá Oǹdó tàbí àwọn tó ní èdè ara wọn. Yàrá pé tá a bá ti dẹ́kun tá a mix pẹ̀lú àwọn èèyàn, wọ́n á máa sọ Yorùbá. Bẹ́ẹ̀ nínú Yorùbá yẹn, èdè yẹn á wá yọ ọ́ lẹ̀. Ṣó ti yé mi?
Bẹ́ẹ̀.
Ìyẹn náà ń pè ní Yorùbá Ẹ̀gbẹ́. Tó ẹni tó bá ti sọ tí ò correct, wọ́n á di pé ọkùnrin yẹn ti lu Yorùbá Ìjerò, ó ti lu mọ́ Èkó, wọn á ní Yorùbá Ẹ̀gbẹ́ nìyẹn. Nǹkan tí ó ń jẹ́ Yorùbá Ẹ̀gbẹ́ nìyẹn. Yorùbá Ẹ̀gbẹ́ náà tún máa ń wà, wọ́n á tún mix ẹ̀ pẹ̀lú English òyìnbó. For example, oògùn ẹ̀jẹ̀ àbí oògùn tablet, wọn kì í mu síbi tí ọmọdé bá wà. Ìyẹn ọmọdé yẹn á rí oògùn yẹn tó dún tó rí bí oògùn ẹ̀jẹ̀ wájú sẹ́nu. Ó wá ní blessing, blessing, come here, kí ló gbé wùrẹ̀kẹ́ àìsè pọ̀. Ṣé ẹni bẹ́ẹ̀ yẹn ó ti ń bọ́ sí, ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn. Àwọn nǹkan àdàmọ̀ èdè òun là ń pè ní Yorùbá Ẹ̀gbẹ́.
So Tosin, where are we now?
Now it's done now, so we have to put our Isapa.
Wow, it's done.
Yes.
It looks so amazing. Okay, so now we're putting this in.
Yes.
Okay.
So we are going to cut it small, small.
Oh, you have to cut it up before you put it in.
Yes.
Interesting. Can I help you do that?
Yeah.
All right, thank you. Ọbẹ̀ wa ti fẹ́ jiná, sir. We're almost ready to eat. I can't wait to taste this Isapa. Wow. Okay, so I'm going to put that in. This soup should be enough for all of us.
Yes.
So after this, you leave it for like 2 to 3 minutes, you said?
Yes.
Okay. So when we come back, we're going to be tasting our Isapa soup. Don't go anywhere. Stay tuned. We'll be right back.
Introducing the new Onga Ginger, Onion and Garlic Powder Seasoning. Now you can give your fish, chicken and beef the unique taste all in just one sachet. Onga, Mama's helping hand.
Welcome back to Ongacious. As you can see, we're about to taste this local delicacy from Ekiti that looks so amazing, called Isapa.
Isapa.
Ṣàpá.
And our dear guest chef was so, you know, she was so adept in the kitchen. She knew her way around and she got it done in record time. And we were thoroughly educated and entertained by our dear Chief, Akinlade. He just took us back, to the old days when we learned Yoruba. Let me stop talking and we can dig into our meal right away. Okay, so after you, sir.
Ọlọ́run kẹ́ ìyá oúnjẹ ọ̀hún sí mímọ́.
Ashe.
Ọwọ́ àìmọ́ ọlọ́run kò lébẹ̀. Káàkó wíkẹ́ tí ọkà múṣẹ́ ní mọ́. Kọlọ́run kẹ́ bá àbí kẹ́ mọ́ gbòdì lókùra.
Yes, sir.
Torí ọ̀ǹgà òun lọ ní jẹ kọ́mẹ̀rẹ̀kẹ́ ọ ní yọ. Àmójúdán gbínrín rà lójú kìtì ara kó ṣe é dán bẹ́ẹ̀. Àríwé èsojú kọ́ èsojú kẹ́ ẹ̀ dán lọ́ra ojú ra. Àjẹbọ́kọ̀dọ̀wẹ́kẹ̀ àjẹgbórílétan ọ̀yà ọ̀ní àjẹkọ́ ọ̀yà ọ̀ní kẹ́ ẹ wá ọkọ rẹ̀ mọ́ra tọ̀sí tòru ọ̀ní bá ti jẹ ọ̀ǹgà ó ṣe káàyìn òun náà ti dọ́ni gíga èjù bẹ́ẹ̀ òkè kálukú ajẹun rẹ̀.
Wow. From what I heard, he blessed the food and said that if you use that with Ongacious food, you look beautiful, your faces will be shining, and you will go far in life.
I got that part. I got that part.
And that's what I heard.
I mean,
I've been toasting, did I get it correctly?
Yes.
What did I miss out? Nothing. Okay, that's good. So I'm now understanding Ekiti.
yours is much better. Yes, the dialect better than.
Yes. Okay, so I'm ready to eat this.
So the Isapa, does it by any chance have any nutritional value, any medicinal values?
Yes.
Yes, she said so.
Okay.
Iron.
It's high in iron.
She said it was, yes, she
Yes.
Okay.
said it's rich in iron. When you're making Isapa, do you always use egusi with it?
No, it's not.
You can make it without egusi.
Yeah, you can make it without egusi.
But best
Only soup with soup. But best one is to put egusi.
is with egusi.
Okay. Wow. Why don't you try making Isapa soup at home? I learned the Isapa leaves are very readily available in the market, and when you go to the market next time, you can actually ask to buy Isapa leaves and then just mix it up. It's really, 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 really easy to make, just like making an egusi soup, but you add the Isapa leaf to it and it gives it an extra taste. So try it at home. Make a video of yourself making the Isapa soup. Post it on your social media and tag us in on it. Hashtag Ongacious. Our social media handles, ONGA Nigeria on Facebook and Twitter, and Onga underscore Nigeria on Instagram.
Let's know how your Isapa soup came out. Sir, we want you to help us do something. Can you sign out? Can you look at the camera and say good night in your language to everyone watching at home?
Ẹ mo ṣeun o, ọdọ̀la o, igi ire la mú tìyẹ̀ kù.
Thank you very much.